Ẹ̀yin abiyamọ, ẹ pray fún mi. Ẹ̀yin abiyamọ, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Nínú àdúrà èyí ò bàjẹ́ lọ́wọ́ mi rí o. Ayé yìí ò bàjẹ́ lọ́wọ́ mi rí. Ẹ̀mí mi ò gbé mọ́, ẹ̀mí mi ò gbé mọ́ o.
Ah, ẹ̀yin èèyàn wa, eléyìí mọ̀mọ́ tó ń lágbára o. Ilé ayé yìí ó mọ̀mọ́ ṣe o. Kàyéfì ńlá rèé o nípa mọ̀mọ́ Ọlájùmọ̀kẹ́ tí gbogbo wa mọ̀ sí òṣèré tíátà káàkiri gbogbo àgbálá ayé. Mọ̀mọ́ Ọlájùmọ̀kẹ́, wọ́n pariwo síta lórí ìlàkọjá àwọn tí ń là kọjá ni o. Ah, ẹ wo, èyí tún lágbára o, èyí tún kódà èyí gbomijé lójú ẹni. Màmá Ọlájùmọ̀kẹ́ jẹ́ kó yé wa nínú fọ́nrán yìí pé ó ti tó ọdún 5 sí 6 tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì làwọn mọ̀ ń sùn o, táwọn ò nílé. Kódà wọ́n ní ìyẹn ọmọ àwọn gan-an, àwọn ò mọbi tó gbà lọ toró ti sú. Kódà màmá sọyẹ gbèsè tóun ti yá online nítorí pé kó lè jọra wọn, kó lè dáa. Ṣùgbọ́n kàyéfì ńlá lọ̀rọ̀ yìí. Ẹ wá lọ gbọ́n tí màmá sọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kólé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbálá ayé, ẹ̀bẹ̀ tá a wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tẹ́ ẹ̀ ti ń gbọ́ wá, tẹ́ ẹ̀ ti ń wò wá, lágbára Ọlọ́run Elédùmarè, àánú Ọlọ́run Elédùmarè ò ní wọ́n yín o. Ẹ dákun, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá wa support mọ̀mọ́ Jùmọ̀kẹ́, ẹ ìyẹn àgbà òṣèré tíátà. Aṣọ́mọ̀ ń bo nǹkan, àfi kọ́lọ́run Elédùmarè kó gba gbogbo wa. Ẹ wò ó, ẹ ṣáà jẹ́ ká mọ̀ wára wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká mọ̀ béèrè báwo ni family, báwo ni gbogbo nǹkan ṣe ń lọ. Torí tá a bá ní ká mọ̀ wo ta sọ, ẹ wò ó, ìtasọ̀ ń bò ó kọjá abẹ́ o. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́n tí mọ̀mọ́ Ọlájùmọ̀kẹ́ sọ. Ọ̀rọ̀ yìí, kàyéfì ńlá rèé o. Kódà ó ṣeni láàánú, ó gbòmìjé lójú ẹni. Ẹ tún wá lọ gbọ́ fọ́nrán yìí síwájú sí o, ìyẹn lẹ́nu mọ̀mọ́ Ọlájùmọ̀kẹ́, òṣèré tíátà.
Sílé kò sí gbogbo odidi ọmọ mi ò sórí, kò sálàáfíà. Ló ti sú mi, ipá mi ti pin. Mo ti gbìyànjú gẹ́gẹ́ bí onígbàgbọ́. The first one, Deola, mi ò rí rí. The past 4 years ni mo ti wá. May 1st ọdún yìí ló block 41 Bíọ́lá.
Ẹ rí ọmọ 41 years old in the past 4 years.
Mi rí.
Kódà màmá Ọlájùmọ̀kẹ́, wọ́n tún jẹ́ kó yé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá pé àtọdún 5 sí ọdún 6 rèé táwọn mọ̀ tí ń sun ilé ìjọsìn o. Kódà màmá tó sọ ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó pani lẹ́kún. Wọ́n ní ọpẹ́lọpẹ́ màmá ìjọ tó jẹ́ pé ó máa ń gbóúnjẹ fáwọn nígbà tí gbogbo ẹ̀ bá tún dá gbáwó. Ẹ wò ó, ẹ tún wá lọ gbọ́rọ̀ lẹ́nu màmá Ọlájùmọ̀kẹ́ sí i. Àánú màmá ṣe ni púpọ̀ o lórí ọ̀rọ̀ màmá Ọlájùmọ̀kẹ́. Kódà wọ́n sọ débi pé ọmọ àwọn ó ti pé 41 years old, láti odidi 4 years làwọn ò ti fojú kan ọmọ àwọn o, tó jẹ́ pé orí yóò dáa yóò dáa náà làwọn wà táwọn ń fi ilé ìjọsìn táwọn fi ń ṣe ibùgbé.
Ìgboro mi náà làwọn ọmọ ẹ̀ náà wà.
Àwọn ọmọ ẹ̀dá báyìí.
Láti January 2, ara mi ò ti yá. Jẹ́ ti gbìyànjú, mo ti gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn mi mọ mo test ni mo ti ṣe. Test tó tún kù tí mo tún fẹ́ ṣe sí brain àti heart plus plus.
400,000
Kò síbi tí mo ti fẹ́ rí kí n sùn. Gbogbo ara máa ní ọ̀tá mi ní gbogbo nǹkan ló ń ṣe mí, kò yé mi mọ́. Ìfẹ́ gbìyànjú, gbèsè tí mo ti dá sọmọ yẹn lọ́rùn kò kì í ṣe kékeré. Bíọ́lá máa fẹ́ kó owó orí fóònù mi, owó gbogbo ṣe bá mi yá owó tó ń transfer sí mi, tó ti bá mi yá ní gbèsè sí close to 2 million. Ọmọ ọlọ́mọ, èló dẹ̀ ní salary ẹ̀?
Voice note tẹ send sí mi, ẹ sọ pé ẹ nílé, Pé ẹ ti ń gbé church for the past 5 or 6 years, àbí?
Bẹ́ẹ̀ni.
6 years.
Church ni mo gbé. Most times, mummy church náà máa ń fún mi ní oúnjẹ.
Ah, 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 ah.
Pàtàkì tá a ti wá mú fọ́nrán yìí wá fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbálá ayé lórí ọ̀rọ̀ mọ̀mọ́ Ọlájùmọ̀kẹ́ ni pé ẹ jọ̀ọ́, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run Elédùmarè, ọba tí ń bá ní gbẹ̀rù ayé ẹni, yóò bẹ́yìn náà gbẹ̀rù ayé yín o. Ẹ bá wa nawọ́ sí mọ̀mọ́ Ọlájùmọ̀kẹ́, kẹ́ bá wa ṣe wọ́n lóore, kẹ́ bá wa ṣe wọ́n láàánú, ẹ bá wa ṣe ẹ̀ fọ́nrán kó kan gbogbo àwọn tí ò tí ì mọ̀, kó mọ̀mọ̀ kàn wọ́n lára o. Orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà níbi tá a ti mọ̀ mú gbogbo ohun tó ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé, tá a ti mọ̀ mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣe ẹ̀ fọ́nrán ẹ kẹ́ ẹ like rẹ̀, ohun ìyín náà bá fẹ́ sọ kí n sọ sí àpò fọ́nrán wa. Lágbára Ọlọ́run Elédùmarè, ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa mọ̀ rí o. Ire o, ó dìgbà.